Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sàlámì Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Èmi máa ń sọ pé erin kọjá gbígbé, àjànàkú kọjá rúrù, àjànàkú kọjá mórí nǹkan fìrí. Bá a bá rerin, ẹ jẹ́ ká sọ pé a rérin. Ẹ̀ tí mọ̀nàmọ́ná bá ṣe bí ọká, kì í ṣọká, bí sèkébé bá ṣe bí èrè, kì í ṣe èrè. Ẹni tó jọ mí kò lóhùn mi lẹ́nu, ẹni tó lóhùn mi lẹ́nu ìyẹn ò tiẹ̀ jọ mí rárá. Ní tí mò ń ṣe lórí social media òun náà ni pé ká pe ọmọ Yorùbá ṣàkíyèsí àwọn nǹkan tí àwọn baba ńlá wa tó ń lò láyé àtijọ́ tó fi dàbí pé ìgbà tiwọn ó tún dáa ju tìgbà tiwa tá sọ pé ojú láyé lọ. Ní tí mo fẹ́ kọ́ wa lónìí òun náà ni ẹ̀yọ́nú owó kan tó ṣe pé ó máa ń mú owó wá dáadáa. Kì í ṣe oṣólẹ̀, kì í ṣe ní tí àlùjọ̀nú kankan tó máa máa lé wa kiri. Ẹ̀yọ́nú tó ṣe pé owó a máa wá wa wá, ọjà tá bá ń tà àwọn èèyàn á máa rà á, nǹkan wa á máa lọ dáadáa. Òun ni iṣẹ́ tí ẹ̀yọ́nú owó yìí tó ń ṣe. Ẹ ká wá igi ewúro, á wá já ewé ewúro pẹ̀lú egbò ewúro, á wá kó sínú pot. Tá bá ti kó sínú pot, á wá mú òkété ààyè, á pa á ní jẹ́kẹ́jẹ́ ẹ̀ kanlẹ̀. Ó túmọ̀ sí pé bóyá bí ká sokùn mọ́ lọ́rùn ká fi fún pa, àbí ká pa ní ọ̀nà tí ẹ̀jẹ̀ kò sáà nìkan ilẹ̀ ńlẹ̀. Á wá gbé sórí àwọn ewé àti egbò ewúro yìí, á gbé sórí ẹ̀. Tá bá gbé sórí ẹ̀, á tún wá kó ewé àti egbò ewúro míì, á kó lé lórí. Á wá fi odidi atare kan, á fi sí lẹ́gbẹ̀ẹ́, á wá jó. Tá bá ń jó yìí, a lè ṣí wò, ṣùgbọ́n a gbọ́dọ̀ fi igi rò ó. Á fi lẹ̀ tí ó fi jó ni. Ìdí tí a ò gbọ́dọ̀ fi igi rò ó òun náà ni pé àwọn iṣẹ́ tó bá ti ní stepist àbí ó ní step, èèyàn kì í fi igi rò ó. Tí wọ́n bá ti sọ pé ẹ gbé nǹkan kan, ẹ gbé sísàlẹ̀, ẹ wá gbé nǹkan kan lé lórí, kẹ̀tún kò míì lé lórí, ẹ rí i pé ó ti wà ní step by step. So èèyàn ò kí ń ro irú ẹ̀. Èyí ni ìdánilẹ́kọ̀ọ́ ti àárọ̀ yìí. So ẹ̀yin tó jẹ́ pé ẹ kì í wá síbi program wa, ẹ̀yin náà ẹ jẹ àǹfààní àwọn nǹkan tá a máa ń kọ́ àwọn èèyàn níbi program wa. Irú iṣẹ́ bẹ́ẹ̀ èèyàn ò kí ń rò. Ẹ jẹ́ kí n tún fún wa ní àpẹẹrẹ iṣẹ́ míì tí wọn kì í rò. Iṣẹ́ family plan tí wọ́n máa ń mú èso etí pọ́nlá tó máa kó sísàlẹ̀, tó máa kó irú tí ò ní yọ̀, wọ́n á kó lé lórí, wọ́n á kó òrùka lé lórí, wọ́n á tún ṣe bẹ́ẹ̀ lókè ẹ̀ náà. Ìyẹn náà wọn kì í rò, torí pé tẹ bá ti rò àwọn step àbí stepist yẹn, ó máa dàrú ni. So iṣẹ́ eléyìí tí mò ń sọ lọ yìí, a ní rò. Tá bá wá jó, tó bá ti jó dáadáa, à á lọ̀ tí ó kúnná. Tá bá wá fẹ́ lò ó, ẹ jẹ́ ká wá ẹyin ìbílẹ̀, kódà lè lo ẹyin agric náà. A wá bọ ẹyin, a wá wá àwo funfun, ẹbu tí a jó yìí, a wá ẹyin mẹ́ta, ẹbu tá a jó yẹn, a wá máa fi ẹyin yẹn kàn án nínú àwo funfun. Ó túmọ̀ sí pé ẹbu yẹn á bù sínú àwo funfun, ẹyin kan nínú ẹyin tí a sè yẹn á jù sí i, á máa fi kàn bí ẹni tí à ń fi ẹ̀bà run ọbẹ̀, á fi jẹ, á jẹ kejì bẹ́ẹ̀, á jẹ ẹ̀kẹta bẹ́ẹ̀, yòókù tún di ọjọ́ míì. Ẹ̀yọ́nú owó òun ní iṣẹ́ yìí tó máa mú owó wá dáadáa. Ọlọ́run á jẹ́ kó bá wa lára mu. Bàbá ṣe ń lo ewé àtegbò, ẹ jẹ́ ká máa gbà pé Ọlọ́run ló ń ṣe gbogbo nǹkan. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tí wọ́n máa ń kọ́ wa nínú àwọn fíìmù kan pé ìgbà téèyàn ń retí Ọlọ́run, tó retí Ọlọ́run tí Ọlọ́run ò tètè ṣe ló lọ ṣe oògùn. Kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Èṣù ò ní nǹkan kan tó ń ṣe, èṣù ò ní nǹkan kan tó dá. Àtèèyàn ṣògùn ni o, àti kò ṣògùn ni o, Ọlọ́run náà ló ń ṣe gbogbo ẹ̀. Ọlọ́run tó wá ń ṣe gbogbo ẹ̀, á ṣínà ayọ̀ fún gbogbo wa. Mo sì ń bọ̀ ná,